Hello, my beautiful people. My name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting. Ẹ̀yin ènìyàn mi, àwa Celestial, àwọn ọmọ ìgbàlà, àwọn ọmọ Ọ̀ṣọ́fà, ọmọ Ojúkòṣọ́fà, ọmọ Òjòpọ̀lá ní Mẹ̀kọ. Ẹ kú déédéé wòyí, ṣàlàáfíà la wà. Ṣé kò sí problem? Ní Àjàṣẹ́ lọ mi kúrò lẹ́ o, mi gan jí o. Àwọn bàbá ọmọ mi. Yes. Mo ní ọ̀rọ̀ láti bá yín sọ ni. Torí nígbà tí papa fi ilé sílẹ̀, kò fi ilé sílẹ̀ fún àwọn ọmọ ẹnìkan o. Gbogbo Celestial pátápátá ni papa fi ilé sílẹ̀ fún. Pátápátá. Tó dáa bá máa gbàdúrà ní ọmọ Ọ̀ṣọ́fà, ọmọ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Ọ̀ṣọ́fà, Ọlọ́run Ọ̀ṣọ́fà. Ìyẹn mo ti fẹ́ bá yín sọ́nsìn. Pé ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run Ọ̀ṣọ́fà yẹn náà ni ló sì wà ńbẹ̀. Sẹ̀lẹ̀ ò yàtọ̀ sí ti tẹ́lẹ̀. I'm begging you. Sẹ̀lẹ̀ ò ṣe kí ni? Sẹ̀lẹ̀ ò yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Sẹ̀lẹ̀ sì wà bẹ́ẹ̀. Celestial Church of Christ is still the same thing. Because tí ò bá jẹ́ the same thing, èmi yìí mi ò ní máa gbàdúrà nínú ilé kó dẹ̀ máa ṣiṣẹ́, kó dẹ̀ máa dá mi lóhùn. Ìwọ náà ò ní máa gbàdúrà nínú ilé kó máa dá ẹ lóhùn. Gbogbo àní máa gbàdúrà, ọjà ó máa di pé tó bá dé ṣọ́ọ̀ṣì ò lè gbàdúrà. No! Tó bá mọ Ọlọ́run tó ń sìn, kò dìgbà tó dé ṣọ́ọ̀ṣì kó tó gbàdúrà. Mò ń gbàdúrà tí n bá wa mọ́tò. Mò ń gbàdúrà tí n bá ń rìn. Mò ń gbàdúrà tí n bá wà níbi iṣẹ́. Bá ti ń dẹ́nu ọ̀nà kí n tó wọlé, máa ń bá bá. Ó yá o, òràn ọmọ níṣẹ́ fàyè àti ìgbàkóso lénìí. Ó dẹ̀ máa gbàkóso throughout tí máa fi kúrò ńbẹ̀. Burúkú kankan ò ní ṣẹlẹ̀ sí mi. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ sáwọn tí mò ń bá ṣiṣẹ́ náà ńbẹ̀ àtàwọn tá a jókòó tì. Tí ìwọ náà bá ní ìgbàgbọ́, Sẹ̀lẹ̀ sì wà bí Sẹ̀lẹ̀ ìgbà tí papa wà láyé o. Má sọ pé papa ti kú, Sẹ̀lẹ̀ ti lọ. Ẹgbẹ́ àgángẹ̀ la máa máa wá agbára lọ. No, don't say that. The agbára is still there. The luli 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 oore ọ̀fẹ́ is still there. Agbára ẹ̀yìn igbó àgángẹ̀ tí bàbá kan tó ń sọ, màmá yìí sọ̀rọ̀ nípa bàbá yẹn, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tí Ọlọ́run fi fún wa tó bá mọ̀ láti lò ó. It's still there. Kò lọ síbi kankan. Tó bá mọ̀ láti pè é, ó ṣe kí ni? Ó sì wà ńbẹ̀. Okay. Ọ̀rọ̀ yìí tó mú ọ̀rọ̀ yìí wá sáyé ni wípé daddy wòlíì kan, mo tẹ̀ ń wá ibi tí mo save wọn sí, mi ò tún rí mọ́. Bàbá yẹn ní Sẹ̀lẹ̀ ò dàbí ti tẹ́lẹ̀, Sẹ̀lẹ̀ sì dàbí tẹ́lẹ̀ sà. Sẹ̀lẹ̀ wà ńbẹ̀ o. Okay. Ẹ̀yin wo bí tán ń tọ́ sẹ́nu ọ̀nà tá fi máa yára sí mọ́ ká tó wọlé yẹn láyé ìgbà kan tí ń ṣe ìsìn tó jẹ́ pé àwọn tó ń ṣe ìsìn gan náà ń bu omi sí ẹnu ọ̀nà fún wa. Wọ́n láwọn àwọn oníbodè àná dẹ̀ wà nínú ìsìn. A lot of people are doing it. They are doing it. All right. Omi yẹn tó bá fọwọ́ kàn ní ìgbà tí èmi ń lọ sí church, mi sọ títẹ lòmí o, ó máa ta padà ní tó bá mọ̀. Bóyá olùṣọ́ àgùntàn ni ẹ́, ó yẹ kó ti yára ẹ sí mọ́ láti Friday, Saturday kó tó lọ gbé ẹ̀sìn ní Sunday. Ó gbọ́dọ̀ súnmọ́ bá ìyàwó ẹ, no matter how beautiful she is, ó gbọ́dọ̀ fọwọ́ kàn. Ó dẹ̀ gbọ́dọ̀ sojú kòkòrò láti ta sí ìyàwó níyàwó. Ó máa mú ara dání, ó máa mú ara dúró. Torí òun lọ síwájú Ọlọ́run láti lọ gbé ẹ̀sìn tí gbogbo èèyàn máa máa tẹ̀lé ẹ lẹ́yìn. Tàbí olùṣọ́ àgùntàn ṣọ́ọ̀ṣì yẹn gangan gan, tàbí wòlíì ṣọ́ọ̀ṣì yẹn gangan gan. Gbogbo àwọn tó ń jẹ́ ọmọ Néfì tí wọ́n ṣiṣẹ́ ní àyíká, wọ́n gbọ́dọ̀ wà nínú ìmọ́lẹ̀ láti Friday, Saturday, Sunday. Ó di alẹ́ ọjọ́ Sunday tẹ́ bá tá bá kálukú bá padà sílé kó tó ṣí aṣọ ìyàwó ẹ̀ wò. Àwọn míì, àwọn wòlíì gan tiẹ̀ máa ń wà nínú ìsera. Wọ́n á sera, wọ́n á gbàwẹ̀. Àwọn bàbá dáhùn, bàbá ní nígbà tó Ọ̀ṣọ́fà wà láyé, wọn kì í ṣe lé, wọn kì í ṣe lé, wọn kì í ṣe lé. Bàbá ẹ̀ parọ́.
Mi ò rorúkọ yín níbẹ̀, wòlíì ni bàbá yẹn, ègún ni wọ́n. Bẹ́ẹ̀ mi ò wá bá yín jà bàbá. Mo wá bá yín sọ òtítọ́ ọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ, jẹ́ n kọ́kọ́ introduce ara mi sí yín. Ọmọ Ọ̀ṣọ́fà ni mí. I was born, my biological father Èkìtì ni, èyí mi Èkìtì ni. Ṣùgbọ́n Ọ̀ṣọ́fà ó tún tún wá bí sínú ìjọ mímọ́. Ọmọ ọba pàápàá ni mí. Ọmọ ọba gidi gidi gangan ò ní mí. Bẹ́ẹ̀ tí mi ò ti torí pé mo jẹ́ ọmọ ọba kí n ṣe ìgbéraga nínú ìjọ mímọ́, mo rẹ ara mi sílẹ̀. Mo sọ ara mi di ọmọ ọba Ọ̀ṣọ́fà, ọmọ Ọlọ́run. Ìgbà tí mo dé Kétu, Ìyá Hamidu ló ń pè mí ní ọmọ Ọ̀ṣọ́fà. Ìgbé bá mi pọ̀ ọmọ Ọ̀ṣọ́fà rí, bá mi pọ̀ ọmọ Ọ̀ṣọ́fà. Everybody knows me, ọmọ Ọ̀ṣọ́fà. Ọ̀ọ́kán mọ̀ mí sí nọ́ọ̀sì Mẹ́kọ. Ìgbà tí accident ṣẹlẹ̀ ní Mẹ́kọ, kí n júwe ara mi fún yín dáadáa bóyá ẹ máa rántí. Èmi ni mo kó gbogbo àwọn tó kú ńbẹ̀ tí mo kó wọn lọ sí Abẹ́òkúta. Àwọn tó sick tí ò tí kú tán ni mo kó wọn lọ sí hospital. Èmi ni mo kó wọn lọ ńgbà yẹn. Àwọn tó bá ń bímọ ní Mẹ́kọ, tó máa fẹsẹ̀ rìn wá láti Àjàṣẹ́, èmi àti màmá Hamidu ká má dẹ̀ jọ ṣe mọ́. God bless her memory. Èmi àti ìyá yẹn la jọ máa ń gbẹ̀bí yẹn lẹ́nu ọ̀nà ibi tán tẹ́ papá sí lẹ́yìn kùlé ibi ilé white kékeré yẹn. Màmá taṣọ wọn á tẹ́ ní sílẹ̀. At least mi ṣe máa ṣe bíi mẹ́ta bẹ́ẹ̀. Kẹ́ lè fi mọ̀ mí, mo fi ń sọ fún yín o bàbá. Màá ń jókòó síta, màá ń gbé àwọn nǹkan medical nǹkan kan síta fáwọn tó bá ń lọ tó bá ń bọ̀. Ọlọ́run dẹ̀ tó wá tún ṣe mí, mo tún wá jẹ́ kan lára ìyàwó olùṣọ́ àgùntàn Bàbá Òkè. Ọlọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. So bàbá, gbogbo nǹkan tẹ́ ń sọ nípa Tọ́ṣọ̀, mo bẹ̀ yín, mo wà lórí ìkúnlẹ̀ ni, mi wá bá yín jà o. Mi wá bá yín jà rárá rárá, mo wá bẹ̀ yín ni. Nítorí wípé bàbá fi ilé sílẹ̀ fún gbogbo wa ni o. Gbogbo wa ni bàbá yẹn fi ilé sílẹ̀ fún o. Kì í ṣe àǹtí Edith nìkan, kì í ṣe bùrọ̀dá Jacob nìkan, kì í ṣe bùrọ̀dá Ẹ̀bí nìkan, kì í ṣe Tọ́ṣọ̀ nìkan, kì í olùṣọ́ Tọ́ṣọ̀, kì í ṣe Yẹmí nìkan, kì í ṣe gbogbo àwọn tó kù pátápátá títí dórí Benjamin. Kì í ṣe òun nìkan ni bàbá fi ilé sílẹ̀ fún o. Kò dẹ̀ ń ṣe fẹ́fẹ́ nìkan, kì í ṣe àwọn ìyàwó bàbá nìkan. Gbogbo ọmọ Ọ̀ṣọ́fà pátápátá tó bá ti ń ṣe Ọlọ́run, gbogbo wọn pátápátá. Torí ẹ̀sìn tó le jù nínú ìjọ mímọ́ nìyẹn, Ọlọ́run. Kò sígbà tó máa pé Ọlọ́run tí ara ẹ̀ ò ní mì jìjì tàbí kí ilé gan má mì jìjìjì. Ìwọ tó bá ti ń pe Ọlọ́run, gbogbo yín pátápátá lọ̀ṣọ́fà fi ilé sílẹ̀ fún. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe kó dára. Torí orúkọ kan ṣoṣo tí bàbá sọ pé kò pé méjì nìyẹn tí gbogbo wa ń forí balẹ̀ fún nínú ìjọ mímọ́. Mo bẹ̀ yín ni o bàbá, mo wá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ̀ǹda Tọ́ṣọ̀. Ẹ lórí àwọn kan wọ́n ń dirun nínú ṣọ́ọ̀ṣì, báwo ló ṣe máa lọ bá wọn? Ìgbà tí papa wà láyé kò sẹ́ni tó ń dirun ńgbà yẹn, tẹ́ bá rántí dáàdì. Àwọn ọmọ tó jẹ́ dàda ńgbà yẹn bá ti pé 7 years, wọ́n máa gé ni. Papa ò gba dàda. Ìgbà tí máa nǹkan tí mo ti gbàgbé orúkọ ẹ̀, bàbá bàdà ní kó sọ fún pé kó lọ gérun, pé papa ò gba dàda nínú ìjọ mímọ́. Bàbá náà wà ní orúkọ ẹ̀ fọ́nì báyìí, ó slim bá bàbá àgbàlagbà ni. Bàbá bàdà ní kò lè gbé irun yẹn wọlé wá bá àwọn, pé kó lọ gé, pé papa ti ní kó máa gérun. Torí ìyẹn ni bàbá yẹn ṣe kọ̀ tí ò wá sí Kétu mọ́. Ó sá wòlíì tó popular ní l'Ékòó tó dẹ̀ ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ bí David inú Bible ṣe máa ń ṣe lòun náà ṣe máa ń ṣe, tá a máa gbéra yílẹ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀ tóbi ó wà l'Ékòó ńbẹ̀ yẹn. Torí ti bẹ́ẹ̀ kò wá sí Kétu mọ́. Tó kí n tún tẹ̀lé ọ̀rọ̀ tẹ́ ń sọ ni pé papa ò gba dàda. Ṣùgbọ́n sì ṣé Tọ́ṣọ̀ ló fẹ́ mú àwọn ọmọ tó ń ṣe dàda? Èrò pọ̀. Ṣé gbogbo Celestial la fẹ́ sọ ni? Ní Amẹ́ríkà, ní London, ní Canada, ní gbogbo Europe, everywhere. Àwọn ọmọ àwọn wa nísìnyí irun náà, àwọn ọmọ tèmi ò dirun o, èmi ò gbà fún wọn o. Ìkànnì wọn dirun gbà kan. Mi mọ nǹkan tó rí tó fi lọ gbà ó rí mọ̀ pé ó ṣà ó ń béèrè nǹkan kan, mi ì dá lóhùn. Bó ṣe lọ, ó lọ múrù yẹn tó lọ tú nìyẹn.
Ó gẹrun ẹ̀ wá ní lóòní. Ìkan wà tó ń ṣe, ìkan nínú àwọn ọmọ mi, ó ń ṣe lọ́dún àbí kí wọ́n ń pè ṣe, dreadlock ni wọ́n ń pè. Láti kékeré ló ti bẹ̀rẹ̀, kò gé títí di ìsìn. Mo kékékékéké, kò sọ the rest ṣe ló máa ní kí n mummy, ó yẹ kí n máa bó òun lọ. Mo lémi pẹ̀lú ẹ̀kọ́ mi ò bí ẹni dàda, mi ò lè bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ tí àwọn ọmọ yìí ń ṣe bí gẹ́gẹ́ bí kí ni ká pè bí style. Ìyẹn ṣe dreadlock tí ẹni kì í ṣe pé bóyá ó di o kò dirun o. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ara mi, mo fi ń sọ fún yín sìn. Àwọn ọmọ yìí ò ń gbọ́ ni, bàbá wọn ń gbọ́. Mélòó ni tọ̀ṣọ́ fẹ́ dákúnlẹ̀ pé mú sísọ́ọ̀sì fún mi, mo fẹ́ gérun orí ẹ̀, tí ìyá ò ní bùsọ pé wá, èwo ni títí ẹ? Tí ẹ rò pé báwọn bí wọ́n ṣe gba àwọn olùṣọ́ àgùntàn ayé ìgbà yẹn gbọ́, wọ́n gba àwọn títí tí ń gbọ́ mọ́. Ìyá yẹn gangan ló máa kọ́kọ́ wá fún aṣọ mọ́ tọ̀ṣọ́ lọ́rùn pé wá, èwo ni títí ẹ láti máa gérun orí ọmọ mi? Orí ọ̀fẹ́ dẹ̀ ló ń kálukú dẹ̀ ń lò. Kì í ṣe bí tọ̀ṣọ́, gbogbo àwọn tẹ́ ló wà lákọrin, wọ́n dirun, wọ́n ṣe gbá, wọ́n ṣàwó. Kì í ṣe bí ẹ o, kì í ṣe bí ẹ o. Àbẹ́rí ẹ rí irun lórí títí ẹ ni tó di ní kó dirun. Abẹ́rẹ́ ọmọ ọ̀ṣọ́fà tó dirun, kò sọ́mọ ọ̀ṣọ́fà ọkùnrin tó dirun, kò sọ oníṣàngó nínú gbogbo ilé ọ̀ṣọ́fà tó máa dirun. Àwọn ọmọ tó dẹ̀ ń dirun náà, kì í ṣe pé oníṣàngó ni wọn, kò sí tó lọ lé nínú wọn. Gbogbo alárí tán tẹ̀lé tán lọ́ máa kọrin ní ṣọ́ọ̀ṣì ilé nu, wọn lọ ṣọ́ọ̀ṣì ilé lọ́la. Wọn ìyá àti bàbá wọn ò fi ọ̀lànà yẹn hàn wọ́n. Set tí wọ́n tiẹ̀ dá yàtọ̀, ó dá yàtọ̀ nínú ìjọ mímọ́ láwọn ọmọ tẹ̀ ń wí. Bàbá, kì í ṣẹ̀bi olùṣọ́ tọ̀ṣọ́ o wípé kó ní kán máa dirun wò wọ́n. Ọlọ́run ní jẹ́ àparun. Bàbá, ẹ má sọrú nǹkan bẹ́ẹ̀ sọmọ lọ́mọ. Ẹ ṣáà ń pọ Ọlọ́run ọ̀ṣọ́fà, ẹ ń pọ Ọlọ́run ọ̀ṣọ́fà, ẹ fi ń gbàdúrà, ẹ dẹ̀ tún ṣépè fún ọmọ ọ̀ṣọ́fà. Kó dáa, kó dáa. Kò sígbà tẹ máa wá sí Kétu tẹ́ ẹ̀ ní rí ìyá Hamidu lórí upstairs tẹ́ ẹ̀ ti máa dọ̀bálẹ̀, mummy wa o. Bẹ́ẹ̀ ṣe ń dọ̀bálẹ̀, ẹ̀ máa dìde, mummy wa ni màmá náà máa ṣe káre o, ọmọ ọ̀ṣọ́fà. Gbogbo everybody ni ìyá yẹn ń pè lọ́mọ ọ̀ṣọ́fà. Ìyá wa lọ tẹ́ wá bu èpè sórí àwọn ọmọ ẹ̀, kò dáa. Ẹni tọ̀ṣọ́ ní ogún bàbá òun ló ń jẹ, of course. Kí ló tún fẹ́ sọ? Ẹ̀yàn ìwọ òṣìtẹ̀lú ní ògèrè, bí òṣìtẹ̀lú, bí prayer abẹ̀yẹn ṣe gbóná tó, bàbá yẹn ò gbé kinní yẹn síta fún, bóyá ó tiẹ̀ ti dàgbà, ó ti lọ́sùn, kò gbé síta fún yẹn kankan pé kán lọ jẹ ọba ńbẹ̀, kán lọ jẹ pásítọ̀ ńbẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà ń jẹ kinní yẹn títí dìsìn. Every August kan ni wọ́n ń ṣe tí bẹ̀rẹ̀ máa kún. Wọ́n ti modernize ẹ̀ rẹpẹtẹ láwọn ọmọ ẹ̀. Ẹ̀yin ò rí bí tọ̀sán ṣe ṣe church yẹn tó fine? Ẹ̀yin bó ṣe ṣe tó fine ní gbogbo Celestial Church tó ìwà tèmi yìí ń rí tí wọ́n sì ń kọ́ tó dàbí international, kò tíì sí tó ní three story step bẹ́yẹn, tó dẹ̀ fine bẹ́yẹn. Kò kàn tóbi tó dára ní because ilẹ̀ ò fi bẹ́ẹ̀ pọ̀, ilẹ̀ ò fi bẹ́ẹ̀ pọ̀. Ìwọ̀nba tó ń rí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe. So tọ́bọ̀ ṣọfọ̀ bá sọ pé òye ilé bàbá àwọn tó bá láwọn máa jẹ́ fine bẹ́ẹ̀. Tèmi mọ̀ tí mo fẹ́ sọ fún yín, bàbá, ẹ jẹ́ kájọ bára wa sòótọ́ ọ̀rọ̀. Tó yẹ pọ́kọ mi náà sì wà láyé, bàbá àwọn ọmọ mi, tó bá lòun máa jẹ pásítọ̀, wọn ò ní kọ̀ because ara àwọn ọmọlẹ́yìn ọ̀ṣọ́fà ni. Ok, àwọn ìdílé tó yẹ pé wọ́n lè jẹ pásítọ̀ yẹn tí wọ́n lè sọ pé no, bẹ̀rẹ̀ láti ilé ọ̀ṣọ́fà, ilé Ìbàdà, Àjálẹ̀ Kòkò àti ilé Àjọsẹ̀, tó gbogbo wọn tó ti jẹ́ rí nìyẹn. Ok, Àjálẹ̀ Kòkò tí ì débẹ̀ because àwọn ọmọ bàbá yẹn tí àwọn yẹn ò fi bẹ́ẹ̀ ta sí kinní bẹ̀tà rí díẹ̀díẹ̀ náà. Ọmọ daddy Mile 12 tó yẹ pé ọmọ sẹ̀lẹ̀ ni wọ́n, sẹ̀lẹ̀ náà ni wọ́n yìí ṣe. Ó lè dẹ̀yàn láǹsìn kí pásítọ̀ gbọ́nú ilé yẹn. Wọ́n lè gbà kán gbé pásítọ̀ kúrò ní within that Ketu anymore. I'm telling you this, bàbá, kẹ̀tẹ̀tẹ̀ gbọ́ ọ̀rọ̀ pé kì í ṣe pé bóyá èmi lèmi ń sọ eléyìí. What I know, what the papa himself is telling them in his spirit, and the Holy Spirit is going to tell them, pastor ò lè kúrò ní Kétu mọ́, because tí pastor bá kúrò ní Kétu, láyéláyé kò lè padà sí Kétu mọ́. I'm saying this to you, bàbá. Tẹ bá mọ̀ pé fẹ́ jẹ pastor, kò sí èèwọ̀, ẹ máa bọ̀, because àga ọ̀ṣọ́fà yẹn, wọn ò lè ever, kò lè empty mọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, daddy, àga ọ̀ṣọ́fà kò lè empty mọ́ láéláé.
Táwọn ọmọ ṣé níbi tí kó tó kan Tọ́ṣọ̀, Tọ́ṣọ̀ yìí láwọn brọ́dà bíi méjì mẹ́ta sẹ́yìn. Bẹ́ẹ̀ kínní yìí ó dàbí pé àmì òróró ni. Ẹni tí ó bá mú ìmísí yẹn wá, òun náà ni wọ́n máa fi síbẹ̀. Wọ́n lè fi bọ̀dá Benjamin síbẹ̀, bọ̀dá mi tó wà l'Ábùjá síbẹ̀. Wọ́n lè fi Tọ́ṣọ̀ síbẹ̀. Wọ́n lè fi Solo síbẹ̀. Wọ́n lè fi Gabriel síbẹ̀. Benjamin tó wà bí náà wọ́n lè fi sí. Ẹni tẹ́mi yẹn bá ti tọ̀ wá ni, òun náà máa fi síbẹ̀. Bẹ́ẹ̀ kò lè, ọ̀gá Ọ̀ṣọ́fà ò lè ṣòfò mọ́ bàbá, ẹ jẹ́ n sọ fún yín. Èmi ò bínú, èmi ò ń ṣọmọ, èmi ò ń ṣobìnrin tí máa jókòó sórí ṣíà. Bẹ́ẹ̀ àga Ọ̀ṣọ́fà ò lè ṣòfò mọ́. Bóyá lẹ́yìn ọ̀gá, àbúrò, ó ti di ọ̀gá mi ń sìn, olùṣọ́ wa Tọ́ṣọ̀. Bóyá tó bá kúrò ńbẹ̀, bóyá lè bàdà ló kàn, bóyá lé àjọṣe ló kàn, bóyá ajá lé kòkò ló kàn, bó ṣe máa máa rotate ẹ̀ nìyẹn o. Kẹ́ ẹ tètè ya gbọ́ yẹn now. Ẹ̀sùn kan tó máa gbọ́ kán gbọ́ pé ìyàwó òkè ló sọ eléyìí o. Ọmọ nìyẹn lẹ́kìtì kété, ọmọọba lẹ́kìtì, ìní wí èyí o. Àga Ọ̀ṣọ́fà kò lè ṣòfò mọ́, kò lè kọjá lọ sí ibi kankan mọ́, kẹ́ máa gbọ́. Gẹ́gẹ́ bí ẹ̀mí ti ń sọ fún mi ní gbogbo ìgbà, kò lè ṣòfò mọ́. Báwo lẹ ṣe máa bí ọmọ ọkùnrin gidigba gidigba sí ilé kẹ́ máa gbé ẹni àmì òróró kan yẹn èèyàn kan láti ibì kan? No, it is never done. It is never done. Tí bá mọ̀ pé ẹ fẹ́ ṣe council and council tàbí ṣọ́ọ̀ṣì tẹ wà, ẹ like ẹ̀. Kà bàbá, mo fi tàyàtà ìfọwọ́sọ̀yà fún yín. Ẹ̀yin ẹ text mi lórí ní ìsàlẹ̀ kinní tí mo fi ń sọ̀rọ̀ yìí. Màá bá yín sọ fún olùṣọ́ Tọ́ṣọ̀ pé bàbá lọ́hùn ò like ṣọ́ọ̀ṣì, wọ́n á mú fún yín lọ síbòmíì. Tọ́ṣọ̀ jọ papa. Everything papa ni. Every damn thing papa ni. Tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ti wo bẹ̀ pé ta ló bọ̀ lẹ́yìn, máa dàbí pé papa ló ń sọ̀rọ̀ ni. Tó bá ń wàásù, ìwàásù kan wọ́n ṣò ẹ̀ lọ́jọ́ kan, mo wà nù yàrá, kíní TV mi kàn change ẹ̀ sí ni. Ah, mo ní àbúrò mi ṣe jọ bàbá báyìí. Tóun tóun ló fi jọ bàbá. A mọ̀ pé ọmọ ò lè jọ bàbá kínú má bí ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ tó kù náà, ṣé Solo ni ò jọ bàbá ni, àbí Benjamin, àbí Gabriel, àbí bọ̀dá mi Ebenezer? Àǹtí mi tó jóbìnrin pàápàá gan ló jọ wọ́n ju, àǹtí Edith, òun ló jọ papa jù. Òun ló jọ papa jù. Tóun tóun everything. So kò sọ́mọ tó jáde lára bàbá yẹn tí ò lè fi proud now. Kò sí o. Mò ń bá Benjamin sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo ní wá ń bì. Ayọ̀ ẹ̀ tó ń yọ yìí kò ya kó stop ẹ̀. Ọmọ arúgbó ni ẹ́. Ọmọ ìyá mi dùn. Ó mọ bí tó ṣe ń lọ lẹ́yìn ọ̀la. Ó ní ẹ, àǹtí nọ́ọ̀sì ó mọ̀ bẹ́ẹ̀ kinní kan. Mo ní so you have to be very very careful. Kò sí ọmọ Ọ̀ṣọ́fà tẹ máa rí tẹ́ ẹ̀ ní rí àmì yẹn ní ara ẹ̀. Àwa tá àti ẹ̀ ń ṣọmọ bíbí wọn gan pàápàá, àmì ìmọ́lẹ̀ yìí wà lára oníkálukú wa. Tó bá sì ní òtítọ́ àti ní òdodo, tó dẹ̀ mẹ́ni tó ń pè. Mo bẹ̀ yín bàbá, ẹ má ṣe pè fún Tọ́ṣọ̀ mọ́. I'm begging you. Because mo ti rí pé ẹ ti ṣe record kan, ẹ̀yìn fídíò kan, ìkejì ẹ tún dá, ẹ tún ní ẹ tún ti dé o. Bàbá, gbogbo nǹkan tẹ̀ ń sọ lọ́ a gbọ́. Tẹ bá fẹ́ máa correct wọn, ẹ lè correct àwọn ọmọ yẹn fúnra yín lórí fídíò pé ẹ̀yin ọmọ tẹ̀ ń ṣe ni ẹ má dirun mọ́. Kò sírú ẹ̀ nínú ìjọ mímọ́ ńgbà tí papa wà láyé. Ẹ sọ irú ọ̀rọ̀ tẹ sọ nípa àgángẹ̀ yẹn sìn. Mo follow yín díẹ̀ pé ńgbà tí papa wà láyé, à kì í lọ ságàngẹ̀. Bàbá Bàdà ló gbé wa lọ Àgángẹ̀. Ìdí tí bàbá Bàdà dẹ̀ fi gbé wa lọ Àgángẹ̀ ni pé láti sọ fún gbogbo àgbáyé pé ibi tí bàbá ti gba agbára ni. Ẹ̀yin dẹ̀ ní kì í ṣe igbó Àgángẹ̀ ni bàbá ti gba agbára, pé ibìkan náà ti gba agbára, gbogbo ẹ̀ náà lọ́lọ́run gbọ́. But Àgángẹ̀'s place has been open ńgbà tí bàbá ti wà láyé, and no one can not close it. Wọ́n ti, bàbá Bàdà ti ṣí i láti fi mú àwọn tó wà lájàṣẹ́ gbogbo wọn láti kó wa papọ̀. Gbogbo ìjọba wà láyé ńgbà tí mo sọ pé accident yẹn ṣẹlẹ̀, tí bàbá Bàdà wọn, bàbá ń ké ni pé Olúwa jọ̀ọ́, ìbínú yìí ti pọ̀ jù. Nǹkan tí bàbá Bàdà ń sọ nìyẹn. Bàbá ń sun ẹkún ni. So torí ìyẹn, bóyá ẹ̀yìn ìgbà yẹn náà ṣe wá lọ Àgángẹ̀ yẹn. Pé okay, bóyá táwọn bá tún fi yẹn sílẹ̀ ńbẹ̀ yẹn, àwọn tó ń wá tí oríṣiríṣi ń ṣẹlẹ̀ sí i, Ẹlòmíì orí ọmọ máa ha lábẹ́ni tó bá ń bọ̀, tí ò bá sépo, kò sépo ńgbà yẹn. Ìmíì ó ní kinní lójú ọ̀nà, ó ní kí náà pè lójú ọ̀nà, stroke. Gbogbo ọ̀nà kó wá síbi tí mo jókòó sí. Má nǹkan ọjọ́ kejì ló tó lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ gbà tí stroke mi tó ti rìnrìn rìn tó ti sú. Má nǹkan díẹ̀ ló kù kó wọ kómà. Gbogbo wọn yẹn ni bàbá rò pé òkè tí wàhálà bá fẹ́ pọ̀ jù, táwọn bá ṣí àgàngẹ̀ fún wọn, so àwọn tó wà ní side ibi tí bàbá ti gba agbára, wọn á lè máa lọ síbẹ̀, àwọn á máa pàdé wọn bẹ̀. Bàbá ṣe eléyìí wípé kó fi dẹrùn fún gbogbo wa náà ni. Àwa náà lè lọ Àgángẹ̀ tó bá sùn wájọ lọ máa pàdé lágàngẹ̀. Bàbá Bàdà tó ṣe kíni kò ṣe ní ṣe pé bóyá kó fi wá owó. Bàbá ṣe ní ṣe kí relationship wa kó fi wà cordial, àwa pẹ̀lú Ègùn àtàwọn ìlú gbogbo France, pé kó lè papọ̀ ní bàbá ṣe ṣe o. Ẹ má tún blame bàbá Bàdà lórí ìyẹn. So tọ́ṣọ̀ tó dẹ̀ ní ká tún máa lọ Àjàṣẹ́ àti bàbá mi, bàbá mo bí yìí ná. Ẹ tún sọ̀rọ̀ sí yẹn náà, kò dáa bàbá, kò yẹ ká máa ṣe báyìí. Nǹkan tẹ́ bá mọ̀ pé ó ń bí yín nínú tẹ́ fẹ́ correct, ẹ lè correct ẹ̀. Èmi náà máa ń sọ̀rọ̀ pé àwọn tó bá wọ aṣọ, aṣọ ilé ẹ má ra aṣọ níbí o, èkétu ní kẹ́ ti lọ ra aṣọ, máa ń sọ. Torí mi ò like bá àwọn obìnrin wa ṣe máa ń mí àwọ̀ sùtánà bá tó bá bẹ̀rẹ̀, bá fẹ́ gbàdúrà, gbogbo pátápátá ìsàlẹ̀ la máa máa wò, gbogbo ẹ̀ porongodo ní látòkè délẹ̀ la máa máa wò. Wọn dẹ̀ tún ní wọ nǹkan tó máa a lè wọ dúdú dúdú ló máa sá pamọ́. Èyí tán bá wọ̀ wọ̀ ẹ̀ là ń wò. Báwo lọkùnrin ọlọ́rin ọkọ ọlọ́kọ ò ṣe ní máa mi orí? Báwo ni ò ṣe ní máa ṣẹ́jú sẹ́mú? So èmi máa ń sọ yẹn pé ẹ kàn máa ṣe yẹn, kàn jọ̀ nítorí Ọlọ́run. Ẹni ta àwọn tó ń taṣọ ní Kétu náà, àwọn onífàtì tó ń tà, kàn bá taṣọ tó máa bo ara, kàn má ta ilé tó máa fara sí. Gbogbo àní máa ń sọ kínní yẹn. Mo rí sí nǹkan tẹ́ sọ yẹn pé ẹ correct àwọn ọmọ kéékèèké kò burú jù. Ẹ̀yin ni bàbá fún wa. A ti gbà pé ẹ̀yin ní òkè o, ẹ̀yin náà tún dúró sí side ìbẹ̀rẹ̀ yẹn, torí àyàn kan ò lè ṣe kínní tán, èèyàn kan ò lè jẹ́ àwádé. Bàbá lẹ jẹ́ fún wa náà nínú ìjọ mímọ́ lẹ́yìn bàbá wa Ọ̀ṣọ́fà àtàwọn bẹ́ẹ̀ ṣe tẹ̀léra. Bàbá lẹ́yìn náà jẹ́, bàbá lẹ́yìn náà jẹ́. Bàbá Bánjọ náà ti correct oríṣiríṣi nǹkan. Bàbá tó ń sanra tó ń kọlà báyìí, ọ̀rẹ́ bàbá wa nígbà ayé wọn, mo ti wà gbórúkọ wọn, àwọn náà ti correct a lot of things. Bàbá Kíkí náà, àbúrò bàbá wa ní Makoko, àbúrò bàbá òkè ni, àwọn náà correct a lot of things. Kì í ṣe ẹ̀yin nìkan lẹ̀ ń correct ẹ̀ bẹ̀tẹ̀ máa fẹ́ pèsè, ẹ má máa ṣépè fún tọ̀ṣọ̀ mọ́. Báwo lè ṣe bá lọ́mọ lọ́mọ máa ṣe kinní kan kó dáná pàtíṣọ́ ló ní kan dirun, ó ní kan ló ní kan dirun náà. Ọmọ yẹn ò lè máa dá yín lóhùn, ó kéré sí yín, kò lè dá yín lóhùn. Ẹ̀bẹ̀ ẹ rántí pé ní ìjọ mọ́ná forí ẹ̀ sọlẹ̀ sí, ṣé ẹ mọ̀ ṣá? Ṣé ní ìjọ mọ́ná forí ẹ̀ sọlẹ̀ sí? So ní tó bá wù ló lè wọ̀, bó wù ó lè wọ fọkànà, bó wù ó lè wọ bùrọ̀dá, bó wù ó lè wọ káṣọ́ọ̀kì, súùtù àbẹ́wò ni wọ́n ń pè yẹn, oríṣiríṣi gbogbo tí gbogbo yín wọ̀. Ìjọ mọ́ná forí ẹ̀ sọlẹ̀ sí. Ìjọ ẹ̀mí ni, ìjọ ẹ̀mí, gbogbo wa la mọ̀ pé ìjọ ẹ̀mí ni, but at the same time, bàbá ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má ṣépè fún ọmọkùnrin yìí mọ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Gbogbo àdìsòwò abiyamọ. Ìyá Mídù filé sílẹ̀ fún wa ni, Elizabeth Ọ̀ṣọ́fà, wọ́n filé sílẹ̀ fún gbogbo wa ni. Bàbá Joseph Ọ̀ṣọ́fà, wọ́n filé sílẹ̀ fún gbogbo wa ni. Ẹ má ṣépè fún ọmọkùnrin yìí mọ́, kódà kódà. Ẹni tí ẹ bá mọ̀ pé nídìí inú church, ẹ yọjú. Tẹ bá mọ̀ pé ẹ lè confront wọn, ẹ sọ síbì, ìyàwó òkè, mo nídìí nǹkan báyìí, bá mi sọ fún wọn. Tó bá wà available, wọn á fún yín. Mo rántí ńgbà tí mo wà ní Kétu, àwọn kan wá láti Èkìtì nílẹ̀ bàbá mi, kì í ṣe ìlú bàbá mi gangan gangan o. Wọ́n pọ̀ tó jẹ́ pé wọ́n di olùṣọ́ àgùntàn through me.
Even gan ní Mẹ̀kọ. Nígbà tán dẹ̀dẹ̀ tán test wọn, wọ́n pè tán ṣe gbá tán sáà, wọ́n dẹ̀ post wọn káàkiri. Kí èmi kọ́ ni mo sọ wọ́n di olùṣọ́ o. Wọ́n ti ṣe gbogbo preparation, everything tán ti ṣe. Wọ́n dẹ̀ sọ wọ́n di olùṣọ́, dẹ̀ post wọn. Wọ́n dẹ̀ fi ṣe paṣẹ́ pé torí pé mo jọ́ ọmọ Ọ̀ṣọ́fà, ibi tó yẹ kán fi wọ́n sí náà fi wọ́n sí, tán fi sí ṣọ́ọ̀ṣì ńlá, tán fi ṣọ́ọ̀ṣì kékeré. They were all happy pé ah, through ìyàwó òkè làwọn fi di àwọn tètè rí ṣọ́ọ̀ṣì gbà. Toró hard gan gbà yẹn. Ẹni tó wà ń bẹ̀ ń gbà yẹn, bàbá tó ewu orúkọ bọ̀bọ̀ yìí, bóyá Adébáyọ̀ something náà ló ń jẹ́, tó popular gan báyìí. Ńgbà yẹn ìjà ni, ariwo ni, ẹlòmíì máa wà ní Kétu fódìdí ọ̀sẹ̀ kan, ìmí oṣù kan, wọn tiẹ̀ tí ìrántí láti kọ orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ tán bá ti lè sọ pé family ìyàwó òkè làwọn, Ọlọ́run kó ṣàánú wa, wọ́n máa fún wọn ní ṣọ́ọ̀ṣì. Wọ́n lè lo ọ̀sẹ̀ kan, àjọ máa wà níbẹ̀ náà ni màmá ẹṣẹ́ tí ẹ ti lọ rí wọn, wọn náà ti rí wọn, wọ́n ti ní káwọn ó ní sùúrù, wọ́n dẹ̀ ní sùúrù, wọ́n á dẹ̀ forúkọ wọn sílẹ̀. Wọn ẹ̀yin náà lọ bẹ̀ bàbá, wọ́n fún yín ní ṣọ́ọ̀ṣì. Láwọn pé ṣọ́ọ̀ṣì yín bóyá kò sérò, bóyá ẹ̀ like ẹ̀ mọ́. Ṣé mo ń gbà míì tó olùṣọ́ bá pẹ́ jù lórí ṣọ́ọ̀ṣì míì gbà míì, oríṣiríṣi àrífín ló máa wá. Tẹ bá fẹ́ change, wọ́n change yín. Ẹ dẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì míì, ìtẹ́ fún máa máa jà. Eléyìí tẹ́ dẹ̀ ń ṣe yìí náà dẹ̀ dààmú like ẹ̀, bẹ̀tẹ̀ ẹ máa correct wọn, ẹ má ṣe pè fún tọ̀ṣọ́ mọ́. Ẹ correct àwọn ọmọ kéékèèké yẹn. Ṣọ́ọ̀ṣì tẹ́ bá mọ̀ pé ó ń ṣe wọ́nran wọ̀nran, ẹ expose ẹ, gbé lọ sí Kétu. Àti ẹ̀dá ẹ tún pẹ̀lú àwọn tax nìyẹn. Ẹ mọ̀ pé ní àwọn tax department ní Celestial Church, jẹ́ pé wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀, wọ́n á report, wọ́n á lọ bá wọn, wọ́n á dissolve kíní wọn tó máa ń ṣe. Wọ́n á dissolve ẹni tó jẹ́ committee tó wà ní church yẹn tó control chairman gbogbo ẹ̀. A jẹ́ pé èèyàn ṣiṣẹ́ dáadáa, wọ́n á tún gbé míì síbẹ̀. Ẹ̀yin náà lè pẹ̀lú wọn, daddy, because ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ yín o. Mo ti gba a lot of call pé ṣé mi ò rí ẹni tó ń bú ọmọ bàbá mi. Mo ní hà láyé mi. Ọmọ bàbá mi, ọmọ bàbá mi tíkatíka, ọmọ bàbá yín náà ni, ọmọ bàbá yín náà ni. Torí ẹ lè gbàdúrà kẹ́ má pọ̀ Ọlọ́run Ọ̀ṣọ́fà. Daddy, èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò sí ọmọ ìjọ mọ́ tó máa gbàdúrà tí ò ní pé Ọlọ́run Ọ̀ṣọ́fà. Ẹ pọ̀ Ọlọ́run Ọ̀ṣọ́fà tán, ẹ forí balẹ̀, ẹ ṣe Ọlọ́run, ẹ forí balẹ̀, ẹ tó á máa ṣépè fún ọmọ Ọ̀ṣọ́fà. Ah! Ah, daddy, ó kù díẹ̀ káàtó. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó máa bú wa. Wọ́n ní èrè ara wọn náà nìyẹn tó ń ṣépè fúnra wọn. Kò dáa, kò dáa. Daddy, please, I'm begging you. Mo wà lórí ìkúnlẹ̀ o. Ẹ̀ mi gan jí o, mi gan jí o. Àbí bò náà ṣe é pè mí kú lọ̀lẹ́ o. Ẹ rí i pé mo kí yín délé dáadáa báyìí. Èmi ò gbédè yín, but at least mo bímọ fún yín. So mo bẹ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ìyá àwọn ọmọ yín ni mo jẹ́. Ẹ má ṣépè fún Tọ́ṣọ̀ mọ́. Èmi náà ti dára yín náà nìyẹn, àbí? Ẹ má ṣépè fún mọ́. Tẹ bá rí nǹkan tẹ fẹ́ correct church, ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀ kẹ́ sọ fún. Ẹ má sọ pé ṣé Tọ́ṣọ̀ ò rí wọn ni, ẹ ṣé ojú ẹ ò ṣe kí ni. Àá, daddy, jàre, jàre, mo tún bẹ̀ yín lédè Èkìtì bẹ́ẹ̀. Ẹ má ṣépè fún wọn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Torí àwọn ẹ̀gbọ́n ẹ̀ gbogbo tán, àǹtí ẹ tún sọ̀rọ̀ dọ́dọ̀ àǹtí Edith. Ṣé ẹ rò pé inú àǹtí Edith máa dùn pé kí ẹ máa ṣépè fún àbúrò ẹ̀ lójú ẹ̀, ẹni tó kù fún ìyá, tó jẹ́ bí ìyá fún gbogbo wọn? À, kò dáa o. Kò dáa, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ sà. Kò dáa, kò dáa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni. Tẹ bá tún rí àwọn nǹkan míì tẹ fẹ́ sọ. Mo follow yín o, mo follow yín ṣé lórí Facebook ni àbí? Ó dà pé lórí Facebook mo follow yín o. So tẹ bá tún ní nǹkan tẹ sọ, tẹ bá tún sọ̀rọ̀ àwọn àbúrò mi tàbí kan lára àwọn ẹ̀gbọ́n mi, ń jáde fún yín o. Mi ẹ jáde kò yín o. Ẹni mẹ́rin pé mo ṣe Èkìtì, mo sọ gbogbo ẹ̀ láti múnú yín dùn náà ni. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dáríjì ní tó bá ṣẹ̀yìn. Mo rí wípé ẹ like ṣọ́ọ̀ṣì bí tẹ wà yẹn mọ́. Mi ò rí nínú ẹ̀mí o, but ẹ like, ẹ fẹ́ tẹ̀síwájú. Ẹ text mi, màá bá yín bá olùṣọ́ Tọ́ṣọ̀ sọ̀rọ̀. Wọ́n á mú fún yín. But ẹ bá lẹ̀ retí pé kán gbé Tọ́ṣọ̀ kúrò, pé torí kíní kan, ilé bàbá ẹ̀ ni. Ilé bàbá ẹ̀ ni. Wọ́n gbọ́ ilé ọmọ ilé àbá rẹ̀.
Ejù ṣe. Wọn dẹ̀ lè gbé Tọ́ṣọ̀ kúrò ní international sí kí wọ́n fẹ́ jù sí K22. Kí n tẹ̀ fi K22 ṣe example. No, kò lè possible. Ah ah, ẹ jẹ́ á jókòó ká sọ kínní yìí. Wọn ní orí ò lè dìrù láéláé. Kò possible. Kó tún gbé kúrò, kó di K22 dán o. Wọn lè gbé. Àfi tí wọ́n bá tún gbọ́ ọmọ Ọ̀ṣọ́fà míì lọ sí K22 ló máa kú. Ọ̀dọ́ mi mọ̀ bá ṣe ń gbéra, bẹ́ẹ̀ ṣe ń gbé kíní gbẹ̀yàn, bẹ́ẹ̀ tí mo mọ̀ pé wọ́n lè lé Tọ́ṣọ̀ kúrò ní international. Àfi tí bàbá bá fẹ́ gbé fún rẹ̀ ló tún kù. Wọ́n lè lé Tọ́ṣọ̀ kúrò ńbẹ̀. Ó ń ṣe dáadáa náà, ẹ̀yin orí ni. Ẹ̀rí church yẹn bó ṣe fine ni, tó dàbí Jerusalem ti tọ̀run gangan gan. Ẹ̀yin orí bó ṣe fine ni. Ah, ó ṣe wàhálà gan bẹ̀ yẹn. Ó jẹ́wọ́ ọmọ bàbá, ọmọ ọkọ. Jẹ́wọ́ ọmọ ọkọ. Ẹ bá fẹ́ ṣe ń Kétu, ẹ jẹ́ kí ẹ text mi. Wọ́n fi ń sára àwọn wòlíì ní Kétu. Wọ́n kú ní wòlíì, wòlíì tán níbẹ̀ nígbà tí èmi lọ ń pọ̀ o. Ìyá mi gbọ́dọ̀ fọ̀ wòlíì Ṣadé. Wọ́n tó bí mẹ́rin or márùn-ún gan sef. Nígbà tí Fred John wà ńbẹ̀. Àwọn wòlíì pọ̀ ńbẹ̀ yẹn nígbà yẹn gan. Àwọn olùṣọ́ náà tó bí mẹ́ta. Olùṣọ́ bàbá Sàlàkọ́ kékeré. Then ẹnìkan tó wà lẹ́yìn bàbá Sàlàkọ́. Bàbá Sàlàkọ́ ló tẹ̀lé, okay, no, bàbá Sàlàkọ́ àgbà ló tẹ̀lé, was it lóbòyìn ló tẹ̀lé Fred John? No, bàbá Sàlàkọ́ ni, bàbá Sàlàkọ́ àkọ́kọ́ ni èmi ń sọ yìí ò, kì í ṣe bàbá kékeré o. Bàbá Sàlàkọ́ àkọ́kọ́ òun ni, then Fred John tẹ̀lé. Then later ni Fred John, ẹni bàbá Sàlàkọ́ kékeré wá tẹ̀lé Fred John. Ẹ̀hẹn, làwọn olùṣọ́ kéékèèké náà tẹ̀lé wọn. Ní gbogbo ìgbà yẹn, wọ́n ń gbé wọn wá, wọ́n á ṣiṣẹ́. Tẹ́yìn náà bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, wọ́n lè gbé yín, wọ́n lè gbà yín dà o. Yeah, wọ́n lè gbà yín. Gbogbo àwọn tí mò ń sọ yìí, àgbà ti dé, wọ́n ti lọ bá bàbá Ọ̀ṣọ́fà o. Bẹ́ẹ̀ bàbá Sàlàkọ́ kékeré sì wà. Àwọn náà dàgbà fún wa lágbára Ọlọ́run. Àwọn náà dàgbà, ẹ̀yin náà dàgbà. Èmi náà dàgbà, àwọn àbúrò mi náà dàgbà. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ẹ ṣé gan ni, mo really appreciate yín. Ẹ kú múlé dání, bẹ́ẹ̀ tí ẹ mú dání dáadáa kó lè jọ yẹ gbogbo wa. Until when I have another information, bye for now. I love you all.